Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ẹ̀ People's Opinion, èrò ọkàn àwọn èèyàn lórí gbogbo àwọn ètò tá a ti ṣe. Wọ́n ti fi voice note ránṣẹ́ sí wa o. Ṣẹ̀dẹ̀ rí àwọn voice note tí wọ́n fi ránṣẹ́ sí wa yẹn, kò ń ṣe pé bóyá wọ́n ní ká kàn báwọn fi pamọ́, bí ó jẹ́ pé wọ́n ní ká play ẹ̀ sí orí atẹ́gùn kí gbogbo àgbáyé ó gbọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, People's Opinion. Apá abo ni ká ti bẹ̀rẹ̀? Báwo ni ká ṣe rìn ín? Ibo ni ká kọ́kọ́ gbórí síná? Apá ọ̀dọ̀ ta ni ká gbà wọlé? Àwọn èèyàn tó ti fi voice note tí wọ́n ránṣẹ́ o, ó dẹ̀ ti sọ gbogbo àwọn nǹkan tí ò dùn mọ́ wọn nínú lórí bí ọ̀rọ̀ ṣe ń lọ. Gbogbo ẹ̀ náà ni wọ́n ní ká láǹfààní àti ìyànnà fún yín. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Apá bí òun ní kẹ́ ẹ jẹ́ ká ti mú kó lè bá a rọrùn dáadáa. Ọlọ́run, ògo máa ní forúkọ rẹ̀, ògo ògo ni fún orúkọ ẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látàpá bí.
Alhaji Hamzat Quadri, mo kì í yan ẹ̀ka lẹ́sà o. A kú weekend, àdẹ̀kù ṣẹ́ẹ̀nì, ẹ̀kú àfọmọ ènìyàn ṣe. Ẹ ṣeun, adúpẹ́ adúpẹ́pẹ́ òkun, ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá ò ní fi hàn yín o. Ọlọ́run àṣe ní àlékún òrè fún yín àtẹ̀yìn àti àyébọ̀bọ̀ DJ Basj àti àǹtí wa Àdòfẹ́ Akéwì. Ẹ kú iṣẹ́ náà nínú stúdíò ń bẹ̀. Ẹ wo ọ̀rọ̀ nípa ọ́pdẹ̀tì lọ́ọ̀yà drop fún yín tẹ̀lé jẹ́ kó yé gbogbo àwa ẹbí aláyọ̀ ní QH Radio family. Ẹ máa ṣeun gan. Ṣe rí ọ́pdẹ̀tì lọ́ọ̀yà fún yín yẹn, bó ṣe yẹ kó rí nìyẹn, àti wípé ẹ a ní fẹ́ kí bàbá yẹn kó máa sọ̀rọ̀ sí afẹ́fẹ́ jù lóòótọ́. Ṣe rí wọn bàbá ṣe ní pé kẹ́ ẹ jẹ́ kó yé wa, ó ti tó bẹ́ẹ̀ náà. Ibùkún bó bá ṣe é ṣe jù, wọn bá tán bá sọ fún yín, tẹ́ bá jọ ní àsọyépọ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ètò bá ṣe jẹ́ pé kẹ́ ẹ rìfíù jáde fún wa, ẹ jẹ́ ká mọ̀. Tó bá kú díẹ̀ káàtó, tó bá ti ní pé kẹ́ ẹ má jẹ́ kó bọ́ sórí afẹ́fẹ́, ẹ dé mọ́lẹ̀ bẹ́ẹ̀ kí bàbá yẹn máa fi ṣiṣẹ́ lọ. Mo ti rí i pé bàbá tó kójú òṣùwọ̀n, lọ́ọ̀yà tó kójú òṣùwọ̀n gan ni lọ́ọ̀yà yẹn. Ó dẹ̀ dá mi lójú, a máa rí justice fún Mohbad. Ó dá mi lójú, ìgbàgbọ́ mi gbé gan-an. Alhaji Hamzat Quadri, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ìgbàgbọ́ mi gbé. Ó lè pẹ́, ó lè yá, a máa rí justice fún Mohbad, a máa rí justice gbà. Ṣe rí nípa ọ̀rọ̀ DNA ìgbọ́n ṣe ní pé láti kọ́tẹ̀ láti jáde, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín ẹ̀ gan-an, ẹ̀rẹ̀ jẹ́ lábọ̀ fún wa. Ṣe rí kankan ṣo tó kù tí mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ nípa ọ̀rọ̀ yẹn tó kù yẹn, òun ní private autopsy fún ikú Mohbad. Tó bá jẹ́ pé lọ́ọ̀yà bá raise issue ẹ̀ ní court, tó jẹ́ pé wọ́n yarí náà, àwọn ọlọ́pàá Nàìjíríà tó wọ́n bá gbé autopsy jáde, kí lọ́ọ̀yà yẹn kó béèrè, kó sọ fún daddy Mohbad kó wọ́n padà lọ ṣe private autopsy ká mọ ikú tó pa Mohbad lórí yẹn. Nǹkan kan ṣe tó kù nìyẹn tá a fẹ́ kí lọ́ọ̀yà kan bá wa ṣe lé lórí. Ẹ ṣeun gan. Back to ètò kejì tẹ́ ẹ ṣe. Ṣe rí ọ̀rọ̀ tí mọ́mì yẹn sọ nípa Mohbad account, gbogbo iṣẹ́ tó ti ṣe sílẹ̀, àkáǹtì tí owó ń wọlé sí? Ọ̀rọ̀ ńlá ni o, Alhaji Hamzat Quadri, ọ̀rọ̀ ńlá ni. Tẹ́ ẹ bá padà sí program tẹ́ ẹ ṣe ní October 19 sí 20, mo sọ fún yín, mo ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lóòótọ́ ni àtọ́ka sí pé Wùnmí ló pa Mohbad. Ilé ẹjọ́ ló.
Ló máa tọ́ka sí pé ẹni báyìí ló pa Mohbad. Ṣùgbọ́n jẹ́ bìlí pé owó Mohbad ni wọ́n fi ń ṣe ẹjọ́ náà fi ń ní bàbá Mohbad lára. Owó Mohbad náà fi ń ṣe ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé gbogbo àkáǹtì tí Wùmí tó ti ń withdraw owó, àkáǹtì yẹ, àkáǹtì títí ẹ̀, àkáǹtì àbúrò ẹ̀ pẹ̀lú àkáǹtì àbúrò mọ́mì ẹ̀. Ṣe bí nínú àkáǹtì kan ni Wùmí ti máa ń withdraw owó Mohbad lọ sínú àkáǹtì yẹ. Àwọn àṣírí wà nílẹ̀. Èmi dẹ̀ ti sọ fún yín ní program tẹ̀ ṣe ní October 19 sí 20 yẹn wípé ó yẹ kí wọ́n ti freeze gbogbo àkáǹtì Mohbad pátápátá. Ó yẹ kí wọ́n ti gbẹ́sẹ̀ lé e, nítorí tí wọ́n bá ṣe iṣẹ́ lé lórí látòrí statement of account, wọ́n máa mọ àkáǹtì Mohbad kan tí Wùmí ti máa transfer owó lọ sínú àkáǹtì yẹ, àkáǹtì àbúrò ẹ̀ àti àkáǹtì àǹtí ẹ̀ yẹn. Wọ́n á ti mọ̀ fóònù tó ń lò, ọwọ́ Wùmí ló wà. Gbogbo àwọn àkáǹtì ọwọ́ ẹ̀ náà bọ́ọ̀tì. Tí a bá fẹ́ tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí gangan, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa contact Naira Marley, nítorí Naira Marley ti sọ síwájú, ó ní gbogbo àkáǹtì méjèèjì tó ń fi sanwó fún Mohbad, ó ní kò belong sí Mohbad. Ó ní Wùmí nìkan ṣo ló mọ bí àkáǹtì ẹ̀ ṣe jẹ́, òun ló dẹ̀ ń withdraw owó Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Ẹ ṣeun, ẹ kúṣẹ́ o. Ẹ bá mi drop voice message mi ní alẹ́ yìí. Ẹ ṣeun gan.
Gbogbo ètò yìí náà là ń follow. Kúrọ̀lẹ́ o. Gbogbo ètò yìí náà là ń follow o. Tí bá tiẹ̀ máa fúnyàn lówó, ẹ̀yin ni máa fún ní owó lunch, torí mo ti rí pé ẹ̀ ń complain wọ́n fáyé bọ̀bọ̀ àti DJ Babs J. Ẹ̀yin ni mo fẹ́ fún lówó lunch. Ṣe rí contribution bàbá Mohbad yẹn, Prime Boy yẹn disappoint àti spending. On my own part, so that's my own opinion. Mo mọ iye tí mo contribute ní orí péjì Yèyé Kúdí pé kí Prime Boy lè jáde. Mo mọ iye tí mo contribute àti one other online program contribution tí mo ṣe. So ká máa wo bó ṣe ń lọ ná. So but ẹ̀yin tí n bá dé láti ibi tí mo torí mi sí ní US nísìn, tí n bá dé láti ibẹ̀, màá ní kẹ́ send account details yín, nǹkan wá fún yín ní nǹkan kékeré, owó lunch. Wọ́n dẹ̀ pé wọ́n fún DJ Babs J àti the other guy yẹn àtàkéwì, wọn ò fẹ́yìn ní nǹkan kan sí náà bá yín owó lunch kékeré. Tí n bá dé bọ̀ mi sí lamẹ́ríkà báyìí, tí n bá dé, màá kọ́ send ẹ̀ sọ́kẹ́ send account details yín, màá fún yín lówó lunch. So tá a bá wo ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá case bàbá Mohbad dé, bọ́n bá ṣe bá ọ̀rọ̀ yẹn sí, bọ́n bá ṣe.
Ó dàbí pé
So many things on my own aspect torí Nàìjíríà, Prime Boy yẹn àti spending, disappointment gbáà ni wọ́n. Ah.
Ẹ kálẹ́, Alhaji Quadri Hamzat. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀. Akó àtàárọ̀, àyẹ̀kúṣẹ́ takuntakun ọlọ́wà pín gbogbo wa lérè. Ṣe rí ọ̀rọ̀ àkáǹtì Mohbad tí ẹ mẹ́nubà ní èní, ọ̀rọ̀ yẹn, ṣe rí tẹ́pẹ́ lògidì la bá wà ní àwọn tó yẹ kí ọlọ́pàá ti kó sí custody, wọ́n pọ̀ gan.
Ṣe rí ìyá Wùnmí àti àbúrò ìyá Wùnmí yẹn, including Wùnmí fún ara ẹ̀, ẹ̀wọ̀n ló yẹ kí gbogbo wọn wọ̀ báyìí, because ikú Mohbad is like wọ́n ti plan ẹ̀, wọ́n ti stage ẹ̀. Báwo ni èèyàn ṣe máa wà tá a máa ṣiṣẹ́ tó jẹ́ pé kò ní àǹfààní láti gba owó sàkáǹtì tiẹ̀ fún ara rẹ̀, pé àkáǹtì ìyá, àkáǹtì àbúrò ìyá ìyàwó àti àkáǹtì ìyàwó ní iṣẹ́ oògùn ojú ẹ̀ lówó yẹn ń bọ́ sí? So wọ́n ti stage ikú ẹ̀, wọ́n ti execute ẹ̀, wọ́n ti wò pókè tó yẹ bá ti tó time iye báyìí, ẹ̀yẹ ká mú kúrò lọ. So ikú Mohbad, ó wá from different angles. Àwọn tí wọ́n ń wá ikú ẹ̀, wọ́n pọ̀ gan. So ẹni yàrá lògùn gbè, òun ni ikú Mohbad tó fi ṣe tó fi gbà jáde, because tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, báwo ibo náà ti ń ṣerú ẹ̀ tí odindi géńdé ọmọkùnrin á máa ṣiṣẹ́, tó yẹ pé ìyá ìyàwó àtàbúrò ìyá ìyàwó, inú àkáǹtì wọn ni huge amount of money yẹn ń wọlé sí? Who does that? So wọ́n pé ìlú tó lófin ni, tó bá fẹ́ ṣe bó ṣe yẹ kán ṣe, ìyá Wùnmí gan, ó yẹ kó rọ́tìn sẹ́wọ̀n ni, àtàbúrò ìyá Wùnmí àti Wùnmí fún ara, ó yẹ kó rọ́tìn sẹ́wọ̀n ni. Then ṣẹ́rí ìyá Mohbad náà, nǹkan tí ìyá yẹn tó ń dálẹ̀ based on ọpọlọ ẹ̀ tó sún sẹ́yìn, ó pọ̀ gan, because èmi ń sọ fún yín pé ṣe rí ìjà tí ìyá Mohbad bá bàbá Mohbad jà yẹn, ìjà revenge ni, and ó dẹ̀ base lórí orin tí Mohbad ti kọ́ ń gbà yẹn tó fi praise bàbá ẹ̀, tó sọ pé 10 years àná sí mọ́mí. Orin yẹn ṣì haunt ìyá yẹn. So orin yẹn ó haunt ìyá yẹn. Orin yẹn wà nù nǹkan tí àwọn tí wọ́n ń lo ìyá Mohbad against bàbá Mohbad tó fi ń sọ̀rọ̀ sí lórí pé ẹ ṣèbí ọmọ yẹn náà ṣáà ti kọrin bú ẹ, ó ti kọrin pé ò ní part in life òun, so ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Orin yẹn wà nù nǹkan tó mú ìyá Mohbad tó fi ń ṣe nǹkan tó ń ṣe yìí. So kì í ṣe pé bóyá ó mọ̀ mọ̀ ó kì í ṣe gbogbo ẹ̀sùn tó kà sí lẹ́sẹ̀ pé ó ṣe, ṣé kò ṣe ni? Ṣèbí ẹni tó bá a sùn, ṣèbí second building sílẹ̀ bá Mohbad ní ẹni tó bá a sùn tí top depart, ṣèbí second house, second building sí ilé bá Mohbad lẹ́ni yẹn wà. And ẹni yẹn, orúkọ, according to information tá a gbọ́, Mr. Tunde ló ń jẹ́. Number 27 Àlàáfíà Street, Ṣàṣà lẹ́ni yẹn ń gbé. Bàbá Mohbad ń gbé number 29 Àlàáfíà Street ní Ṣàṣà. Ṣùgbọ́n tọ́rọ̀ yẹn lè ṣẹlẹ̀ náà, pásítọ̀ tó bá wọn dá sí ní CAC, pásítọ̀ CAC òkè kínní kan ní ṣàṣà yẹn náà, pásítọ̀ yẹn náà, orúkọ ẹ̀, wọ́n dárúkọ ẹ̀, ó sì wà life. So kò lè sọ pé nǹkan tó lóun ṣe, kò sọ pé kò ṣe, but nígbà tí tó máa jáde, tó máa tún wá kọrin, tó tún fi praise bàbá, tó ní ìyàwó ta sóhun, stepmother náà kò ṣe dáadáa sóhun. So revenge yẹn nìjà tó fi ń bá bàbá yẹn jà up to date. So bí sọ pé kò dẹ̀ mentally, kò wà mentally okay ni kò tó ṣẹlẹ̀ nìyẹn. So tí lọ́yà bá lè bá wa, tó bá lè jọ, because àwọn tá à ń sọ yìí, tó bá ní pé ká lọ through due process, wọn ò lè gbà láti fàkáǹtì wọn lẹ̀kọ́ trace ẹ̀. So nǹkan tí lọ́yà lè bá wa ṣe ni pé gbogbo ibi tí transaction ti ń wọlé, gbogbo wọn tó ń send owó sí àwọn àkáǹtì àmọ̀ yìí, gbogbo wọn ni kí wọ́n lọ bá lẹ́yìn kọ̀ọ̀kan, àbúrò ẹ̀kọ́ kan right wọn ni àwọn call wọn. So àwọn ló máa fún, àwọn ló máa fi àkáǹtì wọn fi ń send owó, wọn ló máa gbélẹ̀. So from there, investigation ó máa bẹ̀rẹ̀. Naira Marley ní role láti play, àwọn ọkọ Ìyábọ̀ Òjó tó sọ yìí náà, ó ní role láti play, àti most púpọ̀ náà tó ti gbéṣẹ́ fún Mohbad, tó ti kọrin fún, tó ṣe show fún. So àkáǹtì wọn sanwó fún, àwọn ló máa fún lọ́yà. From there, lọ́yà máa take step, but tó bá ní kí wọ́n lọ bá àwọn tó ń sọ ń pa yìí, wọn ò ready àti ṣe kankan o. So kọ́lọ́run dẹ̀ fún wa ṣe, gbogbo ọ̀tọ́ dẹ̀ participate ní QH Radio family, ọgbọ́n ìmọ̀ àtòyí sọ́lọ̀ tí ń fún ọ̀tọ́ fi ń dá sétò, Ọlọ́run ò ní gbà àdẹ̀ ní fi ọwọ́ gbé ọ̀kankan inú ọmọ wa sí. Ẹ ṣé gan-an, ẹ kú ètò.
Hello, Alhaji. Hello, Alhaji. Yeah, ẹ kú ètò sá. Ọ̀rọ̀ tẹ fẹ́ gbé wá sí orí Afẹ́fẹ́ yìí kì í ṣe àwọn nǹkan tó yẹ kí ó máa farahàn lórí afẹ́fẹ́. Ńṣe ló yẹ kí tẹ bá máa béèrè, kò ní jẹ́ orí ẹ̀rọ ayélujára àbí báwo ló ṣe máa sọ, social media báyìí. Ẹ lè béèrè lọ́wọ́ lọ́ọ̀yà kí lọ́ọ̀yà ṣàlàyé fún yín. Kì í ṣe èyí tí ó máa ṣàlàyé tó máa jẹ́ gbogbo ayé náà tuntun máa gbọ́. Ẹ tún fẹ́ kí àwọn tí ó jẹ́ pé wọ́n ní case, tí ó jẹ́ pé àwọn gbogbo ní ọ̀rọ̀ ti fall sí lórí already, a kàn ń retí justice ni. Ẹ fẹ́ kán tún bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe ìgbésẹ̀ lórí gbogbo àwọn nǹkan tẹ́ bá ń sọ níbí báyìí. No, no, kò need, kò need, kò tiẹ̀ yẹ ẹ kúkú má sọ rárá. Ó better, ó better, ó better kẹ́ kúkú má sọ rárá. Yes, because ẹ ń fún wọn, ẹ fẹ́ máa open light, ẹ fẹ́ máa fún wọn ní light sí gbogbo whatever nǹkan tí lọ́ọ̀yà yẹn ń ṣe. Lọ́ọ̀yà yẹn dẹ̀ ti sọ ọ̀rọ̀, ó ti sọ kó dúró ọ̀rọ̀ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ lòun máa gbé jáde. Anything tẹ́ bá fẹ́ gbọ́ ní kúlẹ̀kúlẹ̀ yẹn, ẹ̀yin ẹ gbọ́, ẹ dì í mú, ẹ gbọ́ kẹ́ dì í mú. Ẹ ní kí àwọn èèyàn bá yín sọ̀rọ̀ lórí WhatsApp yín lé lórí, ó better ju pé kẹ́ gbé wá sí social media lọ. Ẹ ṣé.
Nǹkan tí ó máa ń dùn mọ́ mi nínú gbogbo ẹ̀yin fans wa nìyẹn. Ẹ rí i pé opinion tí mummy wa yìí tí wọ́n mú wá lápá ọ̀dọ̀ tiwọn náà, bó ṣe rí òun ni wọ́n ṣe sọ yẹn. But thank God pé nǹkan tá a béèrè kò ń ṣọ̀rọ̀ àṣírí. Iṣẹ́ níbi tí àṣírí bá ti fẹ́ jáde, ìyẹn là ní sọ síta. Ẹ jẹ́ àfojú wo àwọn tó ti lo àwọn àkáǹtì kan rí. Kò sí bá ṣe lè sọ pé àwọn ò lo àkáǹtì yẹn mọ́, record yẹn ti wà ń bẹ́ already. Ṣé ẹ mọ̀ pé tójú tìyẹ la fi ń ṣọ́ra wa, tójú tìyẹ làparò fi ń ríran? Nítorí ìdí eléyìí, ọ̀rọ̀ tá a sọ kò ń ṣe ọ̀rọ̀ àṣírí, ìbéèrè lásán ni. Tá a bá wá rẹ́nikẹ́ni tó jẹ́ pé ó ti dọ́gbọ́n gbowó sínú àkáǹtì tó wà lára àwọn tó jẹ́ pé ó ti lu Mohbad ní jìbìtì, onítọ̀hún ò lè delete àkáǹtì yẹn, ó ti wà ń bẹ́ already. Àsìkò tó máa jẹ́ irú àwọn èèyàn yẹn là ní dárúkọ. Ìmọ̀ràn lásán la béèrè pé bí ẹni tó ní ká béèrè lọ́wọ́ lọ́ọ̀yà ṣe ń tẹnu mọ́. Ṣe ẹ̀rẹ́ yìí fans wa, tí èèyàn bá máa lo ọgbọ́n láti bá yín deal, Olúwa kan máa ṣẹ̀yìn left and right ni. Ẹni tó fi ọ̀rọ̀ ránṣẹ́ pé ká béèrè, ẹnìkan náà ni. Wọ́n ti sọ́lẹ̀ kìíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Ẹni yẹn ti fi mú aláṣejù. Òun la ṣe rò pé kémi nìkan má dá lóhùn, kémi nìkan kí n má dá lóhùn. Tí mo bá dá lóhùn, mo lè wrong ká tú ẹ̀ sí gbogbo ilé. Ṣáà lè bá béèrè nǹkan tó torí tó béèrè náà ó ká ẹni yẹn náà lára ni. La ṣe ní ká bi gbogbo ilé pé ṣé nǹkan tá a lè bi lọ́ọ̀yà ni? Ṣe bí ọ̀rọ̀ àṣírí kọ́ la ń sọ? A kàn ń sọ ni pé ṣé a lè bá béèrè nípa nǹkan báyìí? Gbogbo yẹn dẹ̀ fẹ́nu kò pé a lè béèrè. Ọ̀rọ̀ àṣírí kọ́ ni nǹkan tán ní ká bá wọn béèrè yẹn. So mo kàn ní kí n clear yẹn torí mọ́mì wa tí wọ́n sọ̀rọ̀ tán sí. Ẹ ṣé gan ni mà.
Hello, Alhaji, ẹ ṣe, ẹ kú ètò. Ẹ nǹkan kan ló kàn sọ sí mi lọ́kàn ní bẹ́ẹ̀ ṣe ń ṣe program yẹn. Nǹkan tó sọ sí mi lọ́kàn ni pé ẹ jọ̀ọ́, ẹ lè bá wa béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé ṣé ó possible tí wọ́n bá fẹ́ ṣe DNA test yẹn, kí wọ́n gbé gadget yẹn wá sí court, kán dẹ̀ ṣe, kán dẹ̀ get the result yẹn immediately? Ṣé ó possible? Because èmi mọ̀ pé wọ́n ń ṣe ní UK, but mi wàá mọ̀ bóyá ó possible ní ìlú wa Nàìjíríà yẹn, pé ṣé wọ́n lè gbé àwọn gadget yẹn wá so that everybody will be present. Ilé máa wà níbẹ̀, daddy Ìmọ́lẹ̀ máa wà níbẹ̀, wọ́n á dẹ̀ ṣe test yẹn, result yẹn dẹ̀ máa jáde ní ibẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀.
Ṣé possible? Tó bá possible, kàn bá wa look into it. Tó bá dẹ̀ possible, bí tó bá ti lè rí gadget yẹn, bó ṣe láti abroad ni, kàn bá wa find out. So nǹkan tó tún wà lọ́kàn mi náà, because ìgbà táwọn sọ pé wọ́n lè gé irun cousin, wọ́n lè gé irun eléyìí, ẹ má jẹ́ kí á ṣe yẹn. Bàbá Mohbad gangan ni kàn get test wọn, because ṣe mọ̀ pé àdúrà ń sìn, ó lóun ti disown bàbá ẹ̀, and we don't know whether daddy Mohbad ló bí àdúrà. Nobody knows unless tó bá ṣe test, because obìnrin ló mọ ẹni tó fún òun lóyún, bí wọ́n gbóyún ẹni yẹn wá ni, we don't know. So a gbọ́dọ̀ kó ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan náà. So nǹkan tó kàn wá sí mi lọ́kàn nìyẹn. Bá wa béèrè lọ́wọ́ lọ́ọ̀yà, kó bá wa investigate lórí ẹ̀. Ẹ need láti sọ yẹn síta tó ń bá sọ fún yín mọ, ẹ kàn bá wa béèrè, á kàn wà láàárín ẹ̀yin àti àwọn pé ṣé ó possible tó bá fẹ́ ṣe DNA test yẹn, kàn lo gadget yẹn níbẹ̀, kí result yẹn dẹ̀ jáde ní ibẹ̀. Bóyá 30 minutes ló máa gbà, bóyá 40 minutes ló máa gbà, kí result yẹn máa fi jáde, so that wọ́n á lè kà á ní ibẹ̀ yẹn. Kò ní di pé bóyá wọn ẹnìkan ń lọ, ẹnìkan ń bọ̀, tó máa lọ ṣe màgòmágó. So ẹ bá wa béèrè lọ́wọ́ lọ́ọ̀yà. Ẹ ṣe, ẹ kú ètò. Ó di people's opinion lágbára Ọlọ́run. Bá mi kí ayé mighty, ayé gbàngbà, ayé Canada, ẹ bá mi kí olórí láàfin ọ̀kan láwọn, ẹ bá mi kí Uncle Túndé Babs.
Alhaji Ṣẹwà, ṣé dáadáa lẹ dé? Ẹ kú rìn, ẹ kú ìyànjú, ẹ kú akitiyan lọ́tùn lósì. Òfin tí ẹlẹ́gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ní gbọ́ tiẹ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run ò ní fìyàwó yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run ò ní fa ọmọ yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Gbogbo àwa fámìlì QH Radio, Ọlọ́run ò ní fi gbogbo wa lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Tá a bá ń pọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan, á máa dá wa lóhùn nígbàgbà. A kú ìyànjú. Gbogbo àwa tá a ti dáwó, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Gbogbo àwa tá a ní lọ́kàn láti dá ṣùgbọ́n tí agbára ò sí, Ọlọ́run á bùn káwa náà. Gbogbo àwa tá à ń gbìyànjú láti jẹ́ èèyàn, Ọlọ́run á gbé gbogbo wa ga. Àwọn tó ti ga nínú wa, Ọlọ́run ò ní mú wọn wálẹ̀ o. Ẹ̀ní rápadà sábúrú nínú ayé o. Àní mọ sàárè ọmọ o. Àní rátẹ̀yìnkù nínú ìdílé yìí mọ́ o. Àṣẹ àkú ọ̀rọ̀ ọmọ o. Àkú àdúró ti bàbá Mohbad o. Ọlọ́run ò ní jẹ́ ká firú ẹ̀ gbà wá, ní firú ẹ̀ san o. Lọ́ọ̀yà, gbogbo ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ la gbọ́. Àgbọ́ yín, àdẹ̀gbà yín gbọ́. Ohun tó máa wá mú tá à ní gbà yín gbọ́ mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Nàìjíríà la wà o. Inú ayé láyé wà o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n rà yín o. Ẹ má jẹ́ Kẹ́mi èṣù lóyìn o. Ẹ fìbẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ yẹn, torí pọ́lọ́run mọ̀ pé àfàbòsí kún, àṣe aburú, òótọ́ là ń wá, justice là ń wá fún Mohbad àtàwọn tó kù tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má dalẹ̀ wa o. Ẹ má dalẹ̀ wa, ẹ má dalẹ̀ wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Èṣù ò ní yá yín lò ó, owó ò ní wọ̀ yín lójú o. Àwa náà á gbìyànjú, á gbìyànjú, á rówó yín san. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi òótọ́ bá bàbá Mohbad lò. Ẹ fi òótọ́ bá àwa tá à ń wá justice fún Mohbad, ẹ fòótọ́ bá wa lò. Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run. Apá àwọn ẹni bí ò ní ká yín, apá ọ̀tá ò ní ká yín, àṣàsí ò ní mú yín, èdè ò ní dì yín lágbára Ọlọ́run. Ohun tó bá yẹ kẹ́ ẹ sọ lẹ́ẹ̀ sọ, ohun tó bá yẹ kẹ́ ẹ wí lẹ́ẹ̀ wí. Nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ, ẹ̀ ní sọ, ẹ̀ ní sì sọ o. Ẹ jọ̀ọ́, àfọlọ́run bẹ̀yìn. Ẹ̀ ṣe rí ti àdúrà, ó dà pé Mohbad gan náà ló fáyìn jù dáadáa nínú àwọn ọmọ yẹn. Wẹ́rẹ́ àdúrà náà bó ṣe rí tó, kò sí wàhálà. Ọ̀rọ̀ tiẹ̀, Ọlọ́run ló mọ ẹjọ́ dá, torí àwa ẹnu táwa fi ń ṣàdúrà kì í fi ń ṣépè. Ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan, gbogbo ìwà tí wọ́n hù èyí tó tọ́ sí wọn, ẹni tó máa hurú ìwà tó ń hù sí Mohbad fún wọn, Ọlọ́run á gbé pàdé àwọn náà. Gbogbo bọ́n ṣe bá Mohbad lò, ẹni tí ó bá wọn náà lò bẹ́ẹ̀, Ọlọ́run á gbé pàdé wọn. Irú ìyàwó bíi Wùnmí, Ọlọ́run á pèsè ẹ̀ fún gbogbo wọn, àtàwọn tó yin jẹ nínú wọn, àtàwọn tó jẹ́ tààrà, àtàwọn tó jẹ́ tí Mohbad mọ̀, àtàwọn tó jẹ́ tí Mohbad ò mọ̀, gbogbo wọn lọ́lọ́run máa san lẹ́san.
Ọlọ́run á wo Liam, aburú ò ní ṣe àtọ́jú ọmọ Mohbad àti kìí ṣe ọmọ Mohbad, aburú kankan ò ní ṣe lágbára Ọlọ́run. Ṣé wá rí Prime Boy? Kò sí wàhálà, kò sí wàhálà. Bóyá ó ti gbàgbé ipe àbí kò yìí mọ̀ ipe wọ́n àlẹ́jì òun pé òun lòun pa Mohbad, àbí kò rántí ipe wọ́n ti declare òun wanted, àbí kò mọ̀ wípé àwọn èèyàn ló ṣùgbà òun tóun ò fi ṣe ọdún nínú ibi tó wà yẹn, ó wá jáde tán, àbí ó ti gbàgbé pé wọ́n ti gba ohùn òun sílẹ̀, òun ti sọ̀rọ̀. Bó bá yóò padà ń sìn, ṣe mọ̀ pé ẹ jẹ́ ká fi sórí pé ó mọ nǹkan tó ṣe, gẹ́gẹ́ bí daddy wa kan ṣe sọ, ó mọ nǹkan tó ń ṣe, ẹ jẹ́ ká fi sórí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí àṣìṣe kó bá òun náà o. Kò bó bá tiẹ̀ jẹ́ kó ti dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀ nínú ayé, ohun tó délẹ̀ yìí, àfi kó sòdodo o, torí ohun tí ò mọwọ́ mẹsẹ̀ wọ́n ti ro mọ́ ọ, bóyá wọn ò tí ì rojọ́ fún débẹ̀, ṣùgbọ́n a nígbàgbọ́ pé lọ́ọ̀yà ẹ̀ á ti sọ fún un. Gbogbo bó ṣe hùn kó jẹ́, ìdájọ́ òdodo làwa ń wá. Àwo ò ṣe àbòsí, a fi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ dùn, a dẹ̀ sọ pé kí aburú ṣèyàn kankan, ṣùgbọ́n àwọn tó bá Mohbad tó, ó pẹ́ kó tó mọ̀ pé ìka àwọn ọ̀tá lòún mú. Ẹ jọ, Alhaji Darosha, à ń gbọ́ pé àbúrò ìyá Mohbad ni. Ṣé àbúrò close àbúrò in blood relations ni àbí tẹ̀gbọ́n-tàbúrò àdúgbò? Torí bí Darosha ṣe ṣe sí ọmọ yẹn, mo kàn máa ń wò ó ni pé ṣé ilé ayé náà ti wá bàjẹ́ débi pé èèyàn á lè treat ọmọ sister ẹ̀ báyìí? Kò yé mi ní o, ẹ má bínú o. Bóyá kẹ́bi bàbá Mohbad, báwo gangan ni Darosha ṣe jẹ́? Darosha olówó, báwo ló ṣe jẹ́ sí ìyá Mohbad gangan? Ṣé wọ́n kàn mọ́ra ni àbí báwo ni? Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè. Gbogbo akitiyan yín là ń rí o. Bàbá bàbá sọ̀rọ̀ náà tó, gbogbo ẹ̀ là ń follow, àmọ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan àkọ́wò pé tó káwa náà ká sọ sí kán lè mọ̀ pé àwa náà wà lẹ́yìn kùlélé o. A máa ń rí ìyá Èkìtì àti ẹnjìnìà Akínọlá and the rest. A mọ̀ pé inú duplex làwọn wà. Àwa ti BQ náà, a ní káwa náà yọjú ni kán lè mọ̀ pé tó we ma we dey here o. Gbogbo wa àjọ wà lórí justice for Mohbad ni. Ọlọ́run á jẹ́ ká rí justice lágbára Ọlọ́run. Prime Boy, Prime Boy, àmẹ̀wùtọ́ ẹ òyìn àmẹ̀wùtọ́ máa wúlá lé o ne lé o va ela wò le máa wú bẹ́yìn kọ́ mi. Alhaji máa wú nẹ́ fún mi. Bye.
Èdè tẹ́ fi parí ẹ̀yẹn nìkan ni òye yàn bẹ́ẹ̀ tí mo mọ̀ pé a máa rí àwọn tó gbọ́ nínú àwọn fáǹsì wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ohun tẹ́ ti fi ránṣẹ́. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Darosha ilé tẹ̀sán yẹn, Darosha ni wọ́n pè ní àbíkẹ́yìn mọ̀mọ́ tó bí ìyá Mohbad gangan gangan. Ìyẹn ni pé ṣe rí ìyá tó bí Mohbad, mọ̀mọ́ tó bí Darosha ní last born àwọn ìyá Mohbad. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yé yín dáadáa ṣá? Ìyá Mohbad gangan gangan fúnra rẹ̀, ṣé ẹ mọ̀ pé ọmọ èèyàn kan ni, ìyá kan ló bí. Ìyá tó bí yẹn, Darosha ní last born fún ìyá yẹn. Ìyẹn ni pé nínú ọmọ tí ìyá tó bí ìyá Mohbad bí, Darosha ní last born ìyá tó bí ìyá Mohbad gangan. Àbúrò ẹ̀ tó close ni o. Ẹ jẹ́ ká tún lọ sí abala voice ẹlòmíì pápápá, ká tún wo nǹkan tí ó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tó wà ń bẹ̀.
Ẹ káalẹ́ o. Ẹ kú iṣẹ́ takuntakun. Kí QHTV radio, mo kí gbogbo yín o, àtàyè bọ̀bọ̀. Ah, in fact, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Mo gbà á ládùúrà pa máa rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí.
Ọ̀rọ̀ mi ò pọ̀ rárá. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé why tí wọ́n ṣe drag ìyá Wùnmí? Why tí àwọn blogger tí wọ́n gbé picture ìyá Wùnmí sórí afẹ́fẹ́? Ṣebí ìyá Wùnmí òun ló lọ ra property fún Mohbad tó jẹ́ pé orúkọ Liam ló fi sí i. Tó bá yẹ pé kò ń ṣe plan búburú ni wọ́n ní, kí ló dé tó jẹ́ pé ilẹ̀ tó lọ rà tó fi jẹ́ pé orúkọ ọmọ ìkókó ni wọ́n fi sí i? Ẹ jọ̀ọ́, ẹ bá mi play record yìí. Gbogbo àwọn blogger tí wọ́n bá ní picture ìyá Wùnmí dání, ẹ dà á sórí afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n drag ẹ̀, nítorí pé kò ń ṣàbí ọmọ tó dáa. Bẹ́ẹ̀ náà nìyá Mohbad. Àwọn méjèèjì, ó yẹ kí wọ́n kó picture wọn, kí wọ́n set ẹ̀ náà gba ara wọn pé àwọn abí agbalélé wọn kì í ṣàbí ọmọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi play ẹ̀. Ẹ ṣe ògùn dẹ̀gbà aládùúrà lẹ́ẹ̀kan sí pé àárín ìdájọ́ òdodo lágbára Ọlọ́run. Ikú Mohbad kò ní jẹ́ lásán. Gbogbo àwa tá à ń làkàkà, tá à ń sò látìgbà tí Mohbad ti kú, ní ìmọ̀ rí mi tí ẹ̀ gbóòrò ẹ̀ rí, òru mi ò pé mọ́. Gbogbo àdúrà tí màá ń gbà láàárọ̀ kò pé mọ́. Tí n bá ti wà lórí ibi iṣẹ́, máa máa search kiri ni, máa máa search kiri ni, màá fi Bluetooth sétí, màá máa gbọ́rọ̀ Mohbad. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa o. A máa rẹ́ẹ̀rí gbẹ̀yìn ní lágbára Ọlọ́run.
Hello Alhaji, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ o, ṣàlàáfíà lẹ́wà o, gbogbo ilé ń kọ́ o, àwọn ìbejì yín ń kọ́ o, àǹtí akéwì wa náà ń kọ́. Ẹ ṣé o, àdúpẹ́ o. Àníkátúndá ṣètò tèmi ní o, àbí ètò tẹ́ ṣe ní àná. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn tọ́ọ̀gì. Ayé bọ̀bọ̀ ó sọ, ó ní wọ́n ṣèpè fún wọn, ó ní wọ́n ṣèpè fún yá wọn, ó ní wọ́n gbọ́dọ̀ ṣèpè fún yá wọn, ẹni bá ti bímọ ọ̀ràn náà ló ń pọ̀n. Ìwé mọ́ sọ nínú ìwé òwe, ó ní kó tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi, ìsinmi ayérayé nì. So àìtọ́mọ wọn òun náà ni òun náà fi kèpè bò wọ́n yẹn. Ọmọ ọ̀sán ló ń kó pọ́ńpọ́ àti kùmọ̀ ń bá ìyá ẹ̀, bó ṣe rí nìyẹn. Ọmọ tí ìyá ò bá ti kọ́ láti kékeré wá, bó ṣe máa yàyàkuyà náà nìyẹn. So á dẹ̀ máa kó ìyá bá ìyá wa, máa kó ìyá bá family ẹ̀. Àwọn ọmọ amúgbó, bóyá owó gbóná tiẹ̀ fún wọn, ta ló mọ̀? Àwọn ọmọ rádaràda, ọmọ òfò tó jẹ́ pọ́jọ́ wọn ò ní da. Èmi gan bá wọn kọ́, mo bá wọn comment sí sábẹ́ kínní wọn, mọ́ gbẹ̀gbọ̀n èpè mọ́ mú gbọ̀n dáadáa lébẹ̀ kí mi sọ̀dẹ̀ òkẹrẹ́ ọ̀gbẹ̀gbọ̀n èpè mọ́ mú gbọ̀n èyí nílọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Prime Boy. Ẹnìkan sọ, ó ní tìtorí pé bàbá Mohbad ti ń kọrin, àdúrà ti ń kọrin, ìyàwó olóògbé náà pé ó jáde sórí TikTok. Yes, lẹ́yìn náà ń kọ́. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé wọ́n rárá ìta tó máa ń wùlò ju family èèyàn dáadáa. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ òun ni Prime Boy, kì í ṣe yẹn ló ṣe. Ìlara ti bà ayé gbogbo wọn jẹ́. Mohbad ní òkan tí ẹ mọ̀ tó kó ọ̀rẹ́ ṣe ọ̀tá, ọ̀rẹ́ ọ̀tá ló kó ṣe ọ̀rẹ́ ọ̀tá tí ò mọ̀. Ìlara wọn ti pọ̀ jù. Gbogbo wọn ló lọ́wọ́ nínú ikú Mohbad. Gbogbo wọn ni Ọlọ́run dẹ̀ máa na gbogbo wọn lẹ́gba. Prime Boy ní tiẹ̀ kò tí mọ̀ pẹ́rù wà lórí òun, red ló kún fórí ẹ̀ nìkan tán gbélé lẹ́ńbàgò tán gbélé lórí tí ò tí mọ̀ bí tọ̀rọ̀ ilé ayé ẹ̀ ti máa já sí. Eléyìí tó ti yẹ kó support báyìí kán jọ rí justice fún Mohbad, ó ti ṣòṣì bí ebe bí eégún tó lé wèrè kiri, àbí kò yé yín? Eléyìí tó ti yẹ kó gbọ̀nà ṣe tí red mark tán gbélé lórí, wanted tán gbélé lórí, tá ti kúrò ńbẹ̀, ó ti ṣòṣì bẹ́ẹ̀ ránṣẹ́ wo kiri. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọ̀rọ̀ ọba Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó tiẹ̀ dáa, ó dà bí bàbá Mohbad bó ṣe lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Gbogbo àwa náà tá dẹ̀ ń wá justice fún, ká túbọ̀ múra sí. Àwọn Wùmí, wọ́n á mọ̀ pé Ọlọ́run ò dáadáa, pé àwọn èèyàn tí Mohbad lòun ní pé wọ́n á gbèjà ń pé gbogbo wọn ló ń dìde lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó kò jọ̀yàn lójú. Ṣèbí ó ṣèbí bóyá òun fẹ́ bá bàbá Mohbad balẹ̀ débi tó bá Naira Marley dé, ibi tó bá bàbá Gèṣà dé, òun ló ṣèbí bóyá òun fẹ́ bá bàbá Mohbad dé. Ọ̀tọ̀ lèrò tó gbà níyàbọ̀ Òjó gbà, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́ wá gbégbà fún ó wájọ́ lójú, ó yà á lẹ́nu. So ó máa wọlé bí àrá náà ní ibẹ̀ tó ti ní àwọn ọmọ. Ó láwọn ọmọ sórí platform, àwọn ọmọ ẹ̀ ló ń dàgbò, ló ń pọnmi òkè rútodò kiri lórí platform. Ẹ kàn rí pé ó kàn dákẹ́ ni. Ó láwọn ọmọ tó dà sórí Facebook, ṣùgbọ́n òfo ọjọ́ kejì ọjà ní gbogbo wọn máa mú, òfo ọjọ́ kejì ọjà. Ẹ ṣé o Aláàjì, òun ni mo tún ní kí n dá sí o. Ẹ ṣé o, ojú òní tìyẹn ẹ̀ nífìró ilé gbà o lágbára Ọlọ́run. Gbogbo àwọn fámìlì wa náà tó fẹ́ lọ́wọ́ sí àtidáwò yìí, Ọlọ́run máa fún gbogbo wa ní oore ọ̀fẹ́, àtonítọ́rọ̀, àtoníkọ̀bọ̀, àtẹni tó gbówó lálẹ̀, àtẹni tó gbé kékeré lẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ á dódindi lágbára Ọlọ́run. Ojú òní tiwa, àpò ṣàṣàmùrà ò kì í gbẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ́wọ́ nínú ètò ìkówójọ fún bàbá Mohbad, àpò yín ò ní gbẹ. Àwọn tó dẹ̀ nílé ọkàn náà láti ṣe tó jẹ́ pé kò sí, Ọlọ́run fún wọn ní agbára, Ọlọ́run fún wọn ní ànító àti àníṣẹ́kù. Ẹ bá mi kí àwọn ìbejì yín àtàdùfẹ́ akéwì o. Ibi ni mo tún rí dé ní ti èní o. Ẹ ṣé o, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o lágbára Ọlọ́run. Ó dàbọ̀.
Ìyá Èkìtì, ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín mọ̀. Apá bí òun náà ni a ti máa dá dúró fún ti àṣálẹ́ yìí lórí ètò yìí, ètò wa tá a pè ní People's Opinion. Ìyẹn ni pé ká máa lólé wẹ́rẹ́wẹ́rẹ́ ká tó lè láǹfààní àti padà wá tó bá di lọ́la. Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tí ẹ ti bá wa fi ìfẹ́ jẹ náà, akin ìgànpẹ́ ṣe gán, ẹ kú àìbínú sí wa. Ìyẹn ló kọ gbogbo ìgbìmọ̀ aláṣẹ àti olùdarí. A máa pàdé tó bá di lọ́la. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́, ojú òní tì í. A máa rí yín bá láṣẹ Èdùmàrè.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.